Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour TV, na we be the best information carrier.
Tinubu náà ló máa tún wọ́, ló máa tún win ní the next time.
It is still Tinubu that will
Lórí ọdún 8, ọdún 8 ní Yorùbá bá ṣe.
Because do you want to write this day?
Ṣé ẹ fẹ́ kọ́ ọ́?
I want you to write it out this morning.
Kò lẹ́yìn ẹ̀.
It cannot change.
Accountant lẹ́ni.
And the person is
Orúkọ ẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú Jìmí.
And the person's name starts from Jimmy.
Ẹ kọ́ síbì kan. Ṣé bí mo sọ fún lọ́sẹ̀ tó kọjá ẹ̀ fẹ́ gbọ́?
But I told you last week, but you don't want to listen.
Mo ní ẹ má fi church sí, ẹ lọ fi 50,000. Ẹ lọ fi ṣe lé Nàìjíríà.
I said you should not worry that you are a church comer, but go and place 50,000 on the Bet Naija.
Chelsea máa mọ PSG.
I told you quite clearly that Chelsea will win PSG even from the first half.
Celestial Half Hour.
Lórí mo sọ fún ọ pé Sátidé lọ́básanjọ́ máa kú.
Because I told them that it's on Saturday.
Friday to Saturday ló kọ́ sílẹ̀.
That is the midnight of Friday to Saturday.
Ọmọ ń bẹ̀rù pé kí kàn wọ́n date ẹ̀.
I wanted to see the date.
Ọtí ìdí ọ̀rí.
They are yet to show me the date.
Láti Friday òru Friday ló máa
They made me understand that it is Friday night to Saturday that you sleep and
tí ò ní jí. Àwọn tó síwájú ilé wa tó jà OBJ nínú time náà ló wà.
I will say, oh, this is so serious. It is all embedded in time.
Hallelujah.
Hallelujah.
Ikú ẹ̀yin tẹ jòkó yìí pàápàá kò ní kí wọ́n wà Ìṣẹ̀lẹ̀ ní bọ́ọ̀lù.
Even the death of you that Ó wà nínú àsọtẹ́lẹ̀.
Ó lè lọ.
It is
Celestial Half Hour.
Instantly,
Wọ́n wá gbé ẹni tó ya wèrè wá.
They brought forth a mad person.
Ká tó rí 4, 5 days, Ọlọ́run Èlíṣà ti wo wèrè yẹn.
And within 4 or 5 days, the madman, The mad woman happened to be whole again.
Mad woman. So gbogbo ìlú yẹn òkú pé gbogbo wọn bẹ̀rẹ̀ sí sọ ẹni tó gbé wá, ẹni tó gbé wá, ẹni tó gbé wá. Ìjọ tó wá kún dé ẹ̀yìn.
All these miracles continue to happen, and before you know it, the congregation was filled to the brim.
Hallelujah.
Hallelujah.
Torí ó sọ fún wa wípé
Because he told us that
Ọlọ́run tí mo sìn kì í ṣe Ọlọ́run bóyá.
the Lord that I serve is not a God to doubt.
Ọlọ́run tí a sìn.
The God that I serve is the God of possibility.
Ọlọ́run tí a sìn.
The God we are serving is not a God to doubt.
Bẹ́ẹ̀ lọ́rẹ̀ tó mú wá àṣeyẹ náà.
And after this being done,
Ìjọ bẹ̀ sí kún.
the congregation began to be filled.
Dàárọ̀ yìí sí wọ́n ti ra chọ́ọ̀chì ńlá míì.
And that is how they were about to get in.
So nǹkan tọ́mọ mi jẹ́ kí wọ́n benefit nìyẹn ní Canada dọ́là.
This is one of the advantages and benefits that my daughter have made them to have in Canada.
Ọlọ́run ọ̀gá ògo ó fi ẹ́ sínú plane wá.
And the God of hosts that have brought you forth with the
Gbogbo eléyìí tó máa jẹ tó máa mu ní Nàìjíríà tó ní gbòdì lára ẹ̀.
All what you drink and eat shall not destroy your health.
Lágbára Ọlọ́run lọ́sẹ̀ yìí wá fojú rí àwọn bàbá àti ìyá ẹ̀ láyọ̀.
In Jesus' name will make your parents enjoy.
For you honoring the family of your husband.
Nítorí pé o fi ọ̀wọ̀ fún èyí tí ń ṣe ìdílé ọkọ rẹ.
Bẹ́ẹ̀ni ibi tí ọkọ̀ ti ẹsẹ̀ tó gbé lọ náà ló tún padà sórí ẹ̀.
And the same feet he used in going over there, he returned.
Ọlọ́run ọ̀gá ògo ò ní jẹ́ kí èṣù ìgbéraga kún ẹ lọ́rùn.
The God of heaven will not allow you get arrogant.
You are welcome.
Ẹ káàbọ̀ mà.
Then my sister marked her birthday yesterday.
Èyí tí ń ṣe sister mi náà, àwọn náà ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn lánàá.
Mother Celestia Nike Shitu from Elephant and Castle, UK.
A kí yín káàbọ̀, Mother Celestial Níkẹ́ Ṣítù láti ìjọ Elephant and Castle
In UK, United Kingdom.
Ní èyí tí ń ṣe ìlú United Kingdom.
Ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ò kì í ṣe ibi tá a gbọ́dọ̀ máa dárúkọ anyhow.
Where he came from is not where we should be.
A dúpẹ́ pé alọ́mọ tó yàn tó yanjú.
But we have a child who has prospered
Tó wà níbi aláṣẹ ibi tí wọ́n ti ń pàṣẹ ní UK.
And she happened to be in one of the in the authorities concerning United Kingdom.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run á rẹ̀ lágbára.
And the Holy Spirit of God will continue to embolden you.
Kì í ṣe ẹni tí ẹ lè máa rí anyhow.
She's not someone you can just see anyhow.
Bí ibi àtọ̀rọ̀ kí wá
Which is right over there.
Wàá jèrè ayé ẹ̀.
And you shall be fruitful.
Wàá jèrè ọmọ ẹ̀.
You shall be
Wàá jèrè àti gbogbo nǹkan tó ti ṣe. Birthday náà wàá tójú wa ṣe 70.
And your birthday you do You spend it.
Wàá ṣe 80. Wàá ṣe 90.
Amen.
Wàá ṣe 100.
You spend 100 years.
Lẹ́yìn 100 kan tójú ẹ bá dẹ̀ rí. It's okay.
Hallelujah.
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 Ọdún tó ń bọ̀ aṣojú ẹ.
And next year you will You shall not go lame.
O ò dẹ̀ ní yarọ. O ò ní fọ́ lójú.
And you shall not go blind.
Then we have Princess. Oyè wọn pọ̀.
Also, we have a princess around.
A lè bẹ̀rẹ̀ pẹ̀lú ìyàwó Oǹdó.
A woman, she is a wife of the Ondo.
Oyè kan nìyẹn.
That is another title.
Nígbà tí Benin bá fẹ́ Oǹdó.
When a Benin woman got married to Ondo,
Nígbà tó máa tún wá fẹ́ Oǹdó tán, ọmọ ọba tó wá fẹ́ ọba.
A princess who has come to marry a king.
Then Princess Doctor Ambassador ìyàwó ilé wa. Hallelujah.
Is Princess Doctor And our
Hallelujah. Ó wà láàrin wa, ó tún wá ṣẹyẹ fún mi.
We are coming to Nigeria.
Lẹ́nu ọjọ́ tó máa dé Nàìjíríà kọ́ máa sọ fún mi.
And even on the day of their arrival, that they should not tell me,
Bẹ́ẹ̀ wọ́n kàn fẹ́ yọ sí mi lójijì.
That they should come in surprisingly,
Wọ́n dẹ̀ yọ sí mi láàárọ̀ yìí.
And they came around this morning.
Orin tí máa kọ fún orin tí ẹ̀rí bẹ́ẹ̀ mọ̀ ni.
Yeah, I will sing a song that you are not much familiar with.
Tí a lè di wá káàbọ̀, ṣàlàbí alẹ́ dé, Ọlọ́run jẹ́ ní ogun àtàwọn ẹbí rẹ̀. Ṣàlàbí alẹ́ dé, tí a lè di wá.
Tí a lè di wá káàbọ̀,
Ṣàlàbí alẹ́ dé, Ọlọ́run jẹ́ ní ogun àtàwọn ẹbí rẹ̀.
Ṣàlàbí alẹ́ dé.
God bless you.
Ẹ káàbọ̀ mà.
God will honor you.
Olúwa yóò wà pẹ̀lú yín.
God will bless you.
Yóò túbọ̀ máa Yóò túbọ̀ jẹ́ kẹ́ ẹ tẹ̀síwájú.
And make you great. Ẹ Ọlọ́run á tún jẹ́ kẹ́ wá ní October
And the Lord will make you
láti wá bá wa celebrate
to rejoice with us during our 30th anniversary.
Kábíyèsí, bóyá ká ẹ̀ mi ò mọ̀ bóyá ká introduce ní.
Yes, because wọ́n ṣe ń ṣe ni. Yes. I
Torí mọ́tò tó gbé yín náà tẹ̀ àbí páàkì òtútù dé.
Because even the vehicle that was used in transporting you there, we are yet to pass it, and before you know it, you are around again.
Nǹkan ó ní bí afẹ́fẹ́ tó rí náà lórí.
He said the way that we have expected it, that is how it has manifested.
Torí ẹni tó bá ti ní right to abode.
Because the one who has had the right of abode,
Ó lè lọ láàárọ̀ tó dé lálẹ́.
Such person can go in the morning and return at night.
Kò sẹ́ni tó lè kú èrè.
And no one will query such person.
Wọ́n á lo document náà pẹ́pẹ́pẹ́pẹ́.
May you use the document long, long, long.
Ìwọ àtìyàwó ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́.
And you and your wife shall live long together.
Ẹ̀ tó lẹ́yìn ní 140.
You will spend time with yourself to 140.
Nǹkan tẹ bá ní 140 ẹ mójútó.
And whatever you see after March, you should praise it. Hallelujah.
Torí ọba Ìjẹ̀bú Òde ṣe tó pọ̀ lórí 60 years.
Because even the
Ó wù ẹ́ ṣe 70 lórí.
He spent 70 years on throne.
Olúwa ló pè wọ́n lórí àwọn ọba.
The Lord has called him and anointed them.
Bẹ́ẹ̀ ló ṣe lógo. Olúwa ló pè wọ́n lórí àwọn gbogbo àwọn
Bẹ́ẹ̀ ló ṣe. Hallelujah. Hallelujah.
Ọlọ́run tó ṣàwájọ
And the God who has chosen us together,
kò ní jẹ́ ká jọra wa lójú.
He will not make us get proud.
Kò ní jẹ́ ká gbéra wa.
He will not let us become arrogant.
Ọlọ́run ni a máa ṣáájú wa.
My God shall go much time.
Mi ò fi bẹ́ẹ̀ rà ó. Mother Celestial Kíkẹ́ lọ́mọ Akínsànyà.
Also, welcome to our midst, Mother Celestial Prophetess Kíkẹ́ Lọ́mọ
You are welcome to our midst. God bless you. Mi ò fi bẹ́ẹ̀ like àwọn obìnrin dénúdénú.
I do not love women.
That much.
Mo fẹ́ràn wọn lójú ojú ojú nìkan.
I like them from a distance.
Olúwa bá mi dúró sí àwọn obìnrin.
May the Lord And shall be with you.
Àwọn pẹ̀lú yín. Èrò mi ò ní ṣẹ lórí yín. Ìkọ̀tọ́ ló bá fẹ́ kẹ́ kí lẹ́ máa ṣe. Hallelujah.
Hallelujah.
Ẹ fóòtọ́.
You do not like the truth.
Obìnrin rí mi lóru, ó tẹ̀lé mi, kò yá gbági.
You see me.
Ikú tí mo lè pa fún lóru pọ̀.
You better run away from me.
Wọ́n lè lájí mọ́, wọ́n lè lé dànù.
I can hit you with a stick
Wọ́n lè mú bá mi tọ́kàwé tí wọ́n ò tí ì dórí ẹ̀.
and drop you on the side.
Ìròyìn ó má jẹ́ kó ṣẹlẹ̀ yìí lórí. Jẹ́ nǹkan tẹ́lẹ̀
My thoughts will not come upon you.
Má má fara ẹ̀.
Don't compare yourself with me. Don't compare yourself with me.
Hallelujah.
Hallelujah.
Ọ̀sẹ̀ yìí ni the worst ọ̀sẹ̀ tí mo ti rí láti ìgbà tó ti bí mi.
This past week has been the worst of the weeks I have spent since I have come to the
My ADC mi ní lọ ní Amẹ́ríkà,
My ADC in America, Stanley,
Stanley, ó kú lọ́sẹ̀ yìí.
He died this week.
Wọ́n sin ní Wednesday, Thursday.
He was buried on Thursday.
Then ìyàwó àbúrò mi kú ní Tuesday.
And also the wife of my younger brother died on Tuesday.
Wọ́n sin ní Thursday.
She was buried on Thursday too.
Ẹ̀gbọ́n mi tó máa ń kó OGTV wá cover wa.
Also, one of my other brothers that used to do coverage, His name is Jare Dada.
Jàre Jàre Dada. Ó kú lálẹ́ Thursday.
He also died on the night of Thursday.
Hallelujah. Then ọ̀rẹ́ mi kan dájọ́ sí school.
Also, one of my classmates back in school, he died on Tuesday.
Ó kú ní Tuesday. Èmi wá rò pé bóyá òpin ti ń súnmọ́.
And I felt that my end is near.
Èmi wá rántí pé olúkúlùkù ló ní àsìkò tiẹ̀.
But I came to understand that everyone has his own time.
Ó week ní náà, mo wá bínú ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, bóyá èmi náà lè pàdé ikú ṣe kó wọn lọ ẹ̀kẹ́ kémi náà wọ mọ́tò.
Somehow I was walking, maybe I could just meet up with it.
Nǹkan tó jẹ́ kí n like àwọn Nàìjíríà, mo ti ní kó má máa gbàdúrà fún Nàìjíríà mọ́.
One of the reasons
Àwọn tó ní Nàìjíríà lé, wọn ò fẹ́ kú.
Most of the Nigerians don't want to die.
Wọ́n mọ ọgbọ́n tó lè ta tí ó máa fi rọ̀ wọ́n lọ́rùn.
They know how to go about it.
Bójú ògùn èkúté, bó jẹ́ báyìí báyìí, bó jẹ́ wọ́n kàn fìlú yìí lẹ̀.
Maybe by rat poison, But they don't want to leave this country.
Inú Bọ̀dé George tó lóun máa lọ tí Tinubu bá wọlé.
Even Bode George said he will flee if Tinubu became the president.
Ó sì wà ní ẹ̀dọ̀lá.
He's still around here in Nigeria.
Kò lọ.
He did not go. Well, Hallelujah.
Hallelujah. Àwọn tó kúkú fún k'Olúwa bá mi tù wọ́n nínú.
And I pray that those that are left behind, that the Lord
Wọ́n ní kí ọjọ́ jìnnà síra.
And that the days should be far from each other.
Lágbára Ọlọ́run, àjálù ò ní tún bá wọn mọ́.
By the grace of God, May they not have any mishap.
Láàárọ̀ yìí bàbá wọn ti bá àwọn míì déwájú mọ́ṣúárì, ojoojúmọ́ là ń lọ.
Even this morning, some people have been taken to
Ojoojúmọ́ náà làwọn èèyàn tuntun náà wọnú ayé.
Every day, people are going and newborn every day.
Wọ́n bẹ̀ máa wá bẹ́ra bí òkú
I greet you. I said, I know that you are not happy that he departed.
Ó dé inú wọn, kò dọ́kàn wọn.
It is into your mind, but not into your inner soul.
Inú wọn dùn díẹ̀ pé wọ́n rẹ̀yìn ẹ̀.
But you are happy somehow that you saw the end of Buhari.
Adẹ̀ tún bá yín dúdú ẹ kádùn náà lórí ọba Ìbàdàn tó kú.
Also, we also greet you concerning the king of Ibadan that died.
Adẹ̀ tún dúpẹ́ fún lórí Àwùjalẹ̀ náà.
Also, we thank God for the demise of Awujale.
Ẹ torí ayé ṣì ń jà lórí òkú ẹ̀.
Because even the people are still fighting over his corpse.
But the evidence has been destroyed.
Ṣùgbọ́n gbogbo èyí tí ń ṣe ẹ̀rí, There is no ẹ̀rí at all.
Evidence mọ́. Wọ́n ti bo evidence mọ́ lẹ́nu.
They even cover the ẹ̀rí.
Ẹni tó ń jà lé lórí tí wọ́n múlẹ̀.
The person who they are fighting over is buried already.
Nǹkan tó dàrú lórí ikú Àwùjalẹ̀ pọ̀ jù.
The mistake.
Pósí náà fi sí.
He was buried with a coffin.
Gbogbo nǹkan ṣe àdàrú bàlàbàlà wọn.
Everything was just happening.
Mùsùlùmí ló sí.
Some people are saying it's Muslim that buried him.
Christian ló máa ń lo pósí.
They said the Christians that bought the
Pósí náà fi sin Àwùjalẹ̀.
The coffin that was used in burying him.
Lẹ́ Muslim wá.
They brought him.
Wọn ò tún wá jẹ́ káwọn oníṣẹ̀ṣe náà tó wá ṣe tiwọn.
They did not allow the traditionalists.
Ìbá wọn bá ti jẹ́ kí gbogbo ẹ̀ pé.
They did not allow the traditionalists to do
Bọ̀wọ̀ láròjinlẹ̀.
That is to say, even the corpse is
Lórí ìjọba yẹ kó bẹ̀rẹ̀ sí bí òkété.
They ought to have.
Wọ́n lè bẹ́ẹ̀.
They should dig a hole.
Pọ̀nà wọn ní kó kọjú sókè ọ̀run.
He was asked to face up into the sky.
Ó kà Psalm 121.
He should read Psalm 121.
Ẹ̀wọ̀n ló ń kà bẹ́ẹ̀ yẹn.
Yeah.
Ẹ̀mí yóò gbójú mi sórókè.
That I will lift up my eyes unto the hills. Where will come out my help?
Lẹ́yìn bàbá kúlẹ̀ ní ìsàmà kọjú sókè.
If we die today, then we will look up into the sky.
But a ti dijú.
But we are closing our eyes.
Wọ́n pe àwọn Ìjẹ̀bú yẹn kò díẹ̀ káàtó.
All those Jebusites, well,
A lè ní wọn láròjinlẹ̀ wọn bẹ̀ ní làákàyè.
The way they think, and that is how
Làákàyè náà pè ní ẹ̀gbọ́n ọgbọ́n.
It is the inner thought that it is.
Lórí àwọn àwọn oníṣàkẹ́ lé wọn jáde, àwọn oníṣàkẹ́ lé wọn jáde bọ̀. Erin ilẹ̀ oògùn burúkú ló wà nínú bedroom.
I'm talking about the tradition.
Àwọn oògùn tó mí tó mí tó mí tó gbé
We are talking about the effective charms that have been used.
Mi ò rí ẹ rí o.
I have never seen you, my God, but I am feeling you.
Ṣùgbọ́n mo fi ìlú rẹ. Irọ́ tó pọ̀ jù.
So much lies,
Nínú ayé irọ́ ẹ̀sán jẹ́ pípọ̀ jù.
So much deception in the world.
Wọ́n bèèrè lọ́wọ́ àwọn ará Ìjẹ̀bú Òde.
I asked all the
Ọjọ́ wo ni ọba Ìjẹ̀bú Òde lọ mọ́sálásí gbẹ̀yìn?
When was the last day that king of Ijebu Ode?
Bẹ́ẹ̀ ni ìhẹ́rì ti tẹ̀sí bí wẹ̀. Níbo wọ́n bàjẹ́ sí?
Where was he put?
Wo ẹ jẹ́ ká sílẹ̀ fọ́nà ká máa ṣe fún
Let us leave everything to God and continue our Sunday.
Ọlọ́run jẹ́ kó sí yín játijàti.
I pray that you shall not be buried anymore.
Játijàti tí ẹgbẹ́ wọ òkú.
Anyhowness was about to be added to the Awujale corpse.
Wọ́n lọ sọ bẹ́ẹ̀ ò jẹ́ rí. Èmi ò sọ délẹ̀ wọ́n sọ
I did not what I am saying.
Ó bẹ̀rẹ̀ ní bàbá máa bàbẹ̀ kọjá.
Yes, I'll go.
Hallelujah.
Hallelujah.
Ìgbàgbọ́ mi dúró lórí
My faith is
ẹ̀rí àti
the blood and righteousness of God.
Ìdìbò jẹ́.
Also the second song.
Ó ní ẹgbẹ̀rún. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká jòkó.
Let us have our seat.
Jẹ́ rí
You see,
ẹ láti mọ ẹni tí ẹ̀ ń sìn.
You ought to know the one whom you serve.
Ayé lè dá nǹkan rú mọ́yàn lọ́wọ́.
The world can make some deceptions.
Wọ́n á rò pé wọ́n ràn ẹ́ lọ́wọ́.
They will feel like they are helping you.
Wọ́n lè ń ba tiẹ̀ jẹ́.
Instead, they are destroying your life.
Hallelujah.
Hallelujah.
Ìwàásù mẹ́ta la ní lérè.
We have three topics for today's sermon.
Màá jẹ́ kẹ́ mú eléyìí tó wù yín.
I'll throw them out so that you can pick
Bọ̀dá jẹ́ àmà wàásù for 20 minutes.
But we are going to Have the sermon for 20 minutes, but that's 20 minutes will The first topic,
But 20 minutes yà lọ díẹ̀. The first one. Inú àsìkò ní ikú wà.
Death is inside of time.
Torí àsìkò ló máa nawọ́ sí wa.
Because it is time that will point to you
pé ikú tọ́ sí lágbájá.
That death is chosen for
Oríire tọ́ sí lágbájá.
Goodness is chosen for this Peace of mind is chosen for this person.
Ìfọ̀kànbalẹ̀ tọ́ sí lágbájá. Retirement tọ́ sí lágbájá.
Growth is chosen for this person.
Is buried inside time.
Ó wà nínú àsìkò.
Tí a bá sùn, time ń lọ.
If we sleep, Time is moving.
Tí a bá jí, àti títí nínú àsìkò.
And when we are Even the, we still wake up.
Bẹ́ẹ̀ bá rẹ̀ tó bá sùn lálẹ́,
And whenever we want to sleep at night, Time will continue.
time tún lọ. Nígbà tó bá wá yá,
And after some time,
time ló máa sọ fún ọdún àti darúgbó.
That same time will now say that you are old.
A ní arrest ẹ̀.
He will now say, you get arrested.
Arrest him or her.
Okay, wọ́n á ní kọ́kọ́rẹ́ ìwọ tàbí èmi.
Débi kejì, topic kejì.
The second one, The second topic, Hallelujah.
Hallelujah. Wọ́n ti yan olùfisùn tì wá.
They have chosen the reporter to stay by us at all times.
Ẹni tó máa ṣe wá lóore.
The one who will help us, he has been chosen to stay by you.
Wọ́n ti yàn tì wá. Ẹni tó máa ṣe wá ní ibi.
And the one who will do you evil,
Wọ́n ti yàn tì wá lọ́jọ́ tá a dáyé ló ti dàtijọ́ dé.
He has been chosen to stay by side by side with you.
Ìyẹn ló fi gbà wípé tó bá kó lọ sílé tuntun, àwúrò ọba ẹ lọ.
And that is why if you are relocated to a new house, Even death is going with you.
Oríire tẹ̀lé ẹgbẹ́.
Goodness is following you.
Hallelujah.
Hallelujah.
Débi kẹta,
The third topic,
ìkẹta,
the third topic,
ire wa ò sí lọ́wọ́ Ọlọ́run.
Our goodness or whatever good that we are expecting is not in the hands of God.
Èwo lẹ fẹ́ mú nínú mẹ́tẹ̀ẹ̀ta?
Of these three topics, which do you want us to preach on?
Sọ nǹkan tó kọ́ lẹ̀ nǹkan tó kọ́ lẹ̀. First one. Inú àsìkò ní ikú wà.
Death is inside of time.
So dìde lórí kí ni party ẹ?
So stand up, let us know your party.
APC ẹ̀yin lẹ́sìn rò. Ẹ ló bá fọwọ́ sí pé fọwọ́ sókè.
Whoever that is joining APC party,
Ẹ náwó sókè lórí topic rẹ.
Let us rise up. If you are choosing that topic,
Ẹ náwó sókè.
The topic that says that inú àsìkò ikú wà.
7, 8, 9, 10, 11. Ẹni yóò náwó dáadáa. Yes.
Death is inside of time. Inú àsìkò ní ikú wà. If you want us to preach on that topic, raise your hand.
Ẹ má jẹ́ ká tó ṣe wàhálà.
Let us not.
Tinubu náà ló máa tún wọ́ ló máa tún win ní the next time.
It is still Tinubu that will
Lórí ọdún 8 ní Yorùbá bá ṣe.
Because do you want to write this day?
Ṣé ẹ fẹ́ kọ́ lọ?
I want you to write it out this morning.
Kò lẹ́yìn ẹ̀.
It cannot change.
Accountant lẹ́yìn.
And the person is
Orúkọ ẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú jì ní.
And the person's name starts from Jimmy.
Ẹ kọ́ síbì kan. Ṣé bí mo sọ fún lọ́sẹ̀ tó kọjá ẹ̀fẹ́ gbọ́?
But I told you last week about you don't want to
Mo ní ẹ má fi church sí ẹ lọ fi 50,000. Kẹ lọ fi ṣe lé Nàìjíríà.
I said you should not worry that you are a church comer, but go and place 50,000 on the Bet Naija.
Chelsea máa mọ PSG.
I told you quite clearly that Chelsea will win PSG even from the first half.
Bí wọ́n máa tún gba red card ní PSG.
And even the opposition will collect red card.
Nígbà tí mo sọ fún youth leader,
When I told youth club, he said, "Daddy, they will collect red card."
ó ní dájú, wọ́n máa red card. Mo ní wọ́n máa bínú wọn ṣe life
I said they will misbehave because they are not a life champion. A champion does not get angry.
Ṣùgbọ́n nígbà tẹ́lẹ̀ yẹn ti lọ fa ẹnu nínú, ó sì ń bínú nìyẹn.
But as far as he is being
Pẹ̀lú nǹkan tó ń bá bọ́ọ̀lù ni.
Is the hair now part of the football game?
Wọ́n fún ní red card.
And he was given a red card.
A lè tún fún wọn ní 3-0.
And they were beaten by 3-0.
Àwọn tó wà nínú mi pè mí tó wí ní 20,000, forty thousand.
And there are many people calling me, those that want 20 and so
Irú eléyìí tó ń bá lọ yìí ń ṣe lọ bẹ́ẹ̀ tiẹ̀. Àwọn Nàìjíríà ló máa gbé African Cup of Nations, àwọn ló máa gbé.
Like this one I just This one that is
Final ni wọ́n máa lu ẹnì yẹn ní 4-1.
And also this one that is ongoing, it is the ladies that will lift the trophy and they will win by 4-1.
Nínú àsìkò ní trophy yẹn wà.
That same trophy is embedded in time.
Hallelujah.
Hallelujah.
Gẹ́gẹ́ bí ìwàásù tẹ̀lé tí mo wà lẹ́yìn mi.
Also concerning the sermon that I am asking.
Hallelujah.
Hallelujah.
Nǹkan tí mo fẹ́ fi yé yín ni pé
What I want you to understand is that
Ọlọ́run ò dá sí ọ̀rọ̀ wa mọ́.
God is not interfering in our lives
Ẹni tó bá ní mọ́tò, bọ́ọ̀tù tó wá.
Whoever has a bottle,
Ibi ayé hàn yín lẹ́yìn.
Whoever has a bottle,
Ẹni tó dé ìgò.
Whoever, if they, please get me a bottle, a bottle. A bottle water.
Ẹni eléyà àwọn ọmọ tó wò ní táìmù àwọn
Table water. Hallelujah.
Inú mi máa ń ga ọ́ lẹ́yìn àdúrà. Ewé ìtàgé. Hallelujah.
Hallelujah.
Omi rèé.
This is water.
Ayé ló wà náà èyí.
The water is inside it.
Ẹni tó gbé ike yìí.
The one who has touched is the person inside the bottle.
Ṣé wà nínú èyí? Ẹ lọ bèrè ìmọ̀tẹ́lẹ́ lọ́wọ́ bàbá àdúrà yín.
Go and ask for what you want from the parents. Leave Jesus out of this.
Ṣé ẹni tó gbé ìgò yìí?
The one who touched the bottle, will he be inside?
Ṣé mo wọnú ẹ̀? Omi yìí
This water,
ní inú ayé, ayé lómi.
That is just about the world inside the world.
Àtẹ̀ tó ń di ènìyàn omi ní.
The people who turn out to be human being are water.
Tó bá máa dé ọ̀dọ̀ Àwùjalẹ̀ á ti máa ṣomi díẹ̀ díẹ̀.
Look at the movement of Awujale is been turning around to become
A máa ṣomi díẹ̀ Torí pẹ̀lú gbogbo ẹ̀tẹ́ ẹ̀jẹ̀kẹ̀jẹ̀kẹ̀.
Because of all the chief, His big stature, it has become water.
Gbogbo àti máa yọ. Omi ló di Àwùjalẹ̀.
It is water that become water that become Awujale, and Awujale turned around to
Lẹ́yìn ìgbà tó ní kọ́lọ́run ra mọ́tò fún ẹ.
And when you ask God to buy you a car, God does not drive a car.
Ọlọ́run ò mú mọ́tò. Inú bíi ló máa fi pàdé ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́.
It is inside That you will meet whoever that will help you and continue to
Ẹ máa gbé ó lè jẹ́ ẹni bí.
You must not be an evil And you want to receive good.
Olóògbé dàrú. Isaiah 3:10, 11.
Ìwé Àìsáyà orí
Ó ní sọ fún olódodo.
Tell the righteous that he will reap from his good works.
Yóò jẹ èrè iṣẹ́ rẹ̀.
Tell the wicked that he shall Hallelujah.
Hallelujah. Then Psalm 89.
Ìwé Psalm 89.
15, 17, 18.
Ẹsẹ̀ 16.
Ó lẹ́mi yóò gbé alágbára kan dìde.
He said, "I will raise a mighty man.
Yóò gbé alágbára kan dìde.
I will raise a mighty man
Tí yóò bá gbé òkè ìṣòro rẹ̀.
that will take up your burden."
Ṣé ní Jésù ló?
Did he say that he will send Jesus?
Lẹ́yìn ọdún máa ń ṣe wàhálà tó bí ò lọ.
And whoever that is troubling himself.
Ẹ̀rẹ́ ìfọyé yín fún Jésù.
He said you need your life to Jesus.
Ẹ má fọyé yín fún Jésù mọ́ o.
You better don't give your life to Christ.
Ayé yín ò kúrò mi tó wà ẹ̀ lè fọyé
Your life is not going from where you go.
Ayé yín gbóná, ayé ó ti gbóná lójú kan.
Your life is Tempered, is stand
Ayé yín náà ló mí pìpìpìpì nígbà
And it is this same life that is you cannot give that life to someone. Your life.
I give my life to Christ.
Mo fi ayé mi fún Jésù.
Nǹkan bí àwọn òjò bẹ̀rẹ̀ lákùrẹ́ tó gbẹdẹ kò ń bí ni.
That was how Ojo started from Akure before coming to Lagos.
Ayé òun fún
He knew and he said he gave his life to Christ.
Jésù ayé ẹ̀ fún yàrá.
You will not leave your life to Christ. You live in Hallelujah.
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 Adéyẹ kó fi ayé ẹ̀ fún Síkírátù sí gbóńgbó.
Adeyemo gave his life to Sikiratu.
Kábíyèsí àti kábíyèsí ni ó fi life ẹ̀ fún Princess.
Kábíyèsí gave his Wife to princess.
Hallelujah.
Hallelujah.
Ẹ má jẹ́ ká máa dánra wa.
Let us not deceive ourselves.
Hallelujah.
Hallelujah.
Àwọn àdúrà láti àdá.
What are these nonsense prayers you are praying?
Kí Catherine Daisy.
Ah, let Catherine come around.
Ó ní nígbà fúnká ó kàn fẹ́ yọra ẹ lẹ́nu.
You just want to disturb herself.
Òkúta
He doesn't zọpútà anything.
Gbogbo bá dé tà ń bẹ̀ yẹn.
Because when she gets outside, she will buy pure water.
Ó máa ra pure water. Ó ní yọra ẹ lẹ́nu.
And she begin to God does not want noise.
Ọlọ́run ò pariwo. Hallelujah.
Hallelujah.
Yẹ̀rẹ́ tí a máa gbọ́ ó ní.
And Celestial will say,
Ìjọ mímọ́
Celestial Church from above.
Oyè tó bẹ̀ wọ̀ ṣe ló jí.
And that title that you are taking, you stole it.
Time náà tẹ̀lé.
It is all into It is all about time.
Time náà. Time náà.
It is all about in time.
Time náà.
It is involved in time.
Ìgbéga ẹ̀ wà nínú time yẹn.
Your upliftment is involved in time. Even your soul is in time. And if you go about it, even the floor will The one who have cut this.
Ẹni tó lé ipò yìí. Wọ́n tẹ̀ tún tàn ní Adébóyè tàn ní Abíára.
Adeboye is the, even Abiara is the same.
Wọ́n ní Jésù, ẹ̀jẹ̀ Jésù.
They said the blood of Jesus has covered you.
Gbogbo yín. Ẹ̀jẹ̀ ìyá àti bàbá ẹ ló wà lára.
It is the blood of your father and mother that is in your body.
Ẹ̀jẹ̀ Jésù ò tó láti Jerusalem dé.
The blood of Jesus did not cover Jerusalem. It did not cover them from the blood.
Òtítọ́ ni òtítọ́ lọ̀rọ̀ náà o.
The truth is the word.
Ó ní òtítọ́, òtítọ́.
He said truth.
Òtítọ́.
Òtítọ́, òtítọ́ Ọlọ́run ọba.
Tún máa ń wò ibẹ̀ tí ń ṣe wàhálà.
Because I used to see how you are.
Èmi ò lè ṣe wàhálà torí.
And I am not strengthening myself like you do.
Torí mo mọ ibi tí mò ń lọ.
Because I know where I am heading to.
Ó ní Jésù Olúwa pè mí, mo tún
He said, Jesus has called me and I'm heading to God. I know where I'm going. I know where I'm heading. And I will not compromise.
Ìwé mímọ́ tí bàbá tó gbàdúrà sí wa.
The Bible has
Ìwé mímọ́ tó wà ń kọ́ bá wa dé.
My good
Ó ní àrà ẹ̀kọ́ wa dúpẹ́. Àrà ẹ̀kọ́ wa dúpẹ́.
If you help me to tell God has called us.
Olúwa pè wá. And
We therefore to God. We know where we are going. We know where we are heading. And we will never compromise.
Ẹ láti mọ bí tẹ́ ẹ̀ ń lọ.
You ought to know where you are heading.
Hallelujah.
Hallelujah.
When you look at the book of Ecclesiastes 3,
Ìwé Oníwàásù orí 3 láti 1 dé 5.
Ẹ̀mọ̀ ẹ̀mọ̀ wá wù.
You do not know how to behave. Ohun gbogbo làkókò wà fún.
Yes. Yes. Hallelujah.
Hallelujah.
Ẹni pé time wà fún gbogbo ẹ̀.
You see that there is time for all
Time for you to tó máa ń rà tó ń rà káàkiri.
There is time for you, you were crawling.
Time kan tó wà tó dìde dúró.
And there is a time you were standing.
Then time kan tó bẹ̀ sí gbẹ́sẹ̀.
And there is a time you are walking.
Then wọ́n wá máa pa adìyẹ fún ẹ.
And they said they will kill you.
Ọmọ yẹn kọ́ ló pa adìyẹ fún.
It is not that baby that
Bàbá àti ìyá ló máa jẹ adìyẹ yẹn.
It is the father and the mother that will
Ọmọ adìyẹ yẹn náà kàn máa kàn sí lẹ́nu.
It is just the water they will give to the baby.
Kí náà fẹ́ fi rẹ̀ sí?
And why are we lying? Hallelujah.
Bẹ́ẹ̀ nígbà tó wà ní primary school.
And when you were in primary school, the father used to take you to school.
Bàbá ẹ̀ gbé ẹ lọ sí school. Nígbà tó wà ní secondary school.
When you were in secondary school, they put you in boarding house.
Ọmọ ẹbí boarding house. Wọ́n sanwó school rẹ̀.
And they say, and you grow up.
Ó wá dàgbà tán. Bàbá ìkà tó ní ẹ.
That same evil that gave
Ó ní kó máa lọ sí Èkó kó máa wá jẹ́.
He said you should go to Lagos.
Ọmọ ní kó máa bá lẹ́kọ̀ọ́.
What did he ask you to me?
Àwọn bàbá tó bí wa ìkà ni wọ́n.
All those our fathers, they are evil.
Eléyìí tó yẹ kó dí pẹ̀lú bàbá ẹ̀.
Instead of you to face your father, you said God, Jesus will do it.
Ó ní Jésù àṣẹ. Ọmọ mélòó ni Jésù bí?
How many children did Jesus give birth to?
Bàbá Adé.
Baba Ade,
Jésù ló bí Adé.
Was it Jesus that gave birth to Ade?
Ẹ kí ló wá bẹ̀rẹ̀ wọ́n sùkúl fi ìjọba Adé lọ́wọ́ náà?
So why are we giving everything to God?
Àbọ̀ yẹ kí ó ti ó blow.
Hallelujah.
Ẹ jẹ́ kí a di òpó òtítọ́ mú.
Let us hold fast to righteousness.
When you are saying the truth,
Nígbà tó bá ń sòtítọ́,
lies surround you always.
Èyí tí ń ṣe
The more you lie for one day, àwọn yóò ní kejì Ọlọ́run.
Nígbà tó bá parọ́ And you will see the other side of God.
Then jẹ́ kí n fi yé.
Now let me make you understand.
God is devil.
Ọlọ́run ni èṣù.
Wọ́n jẹ́ lómi lẹ́yìn ẹ̀.
There is no one was created after him.
Ó lẹ́mi ni mo dá ibi.
I am the one who created evil.
Èmi ni mo dá ire.
And I was the one who created good.
Ẹ wo example.
Look at the example.
Job 2.
Ìwé Job ẹsẹ̀ kìíní dé ìkẹta.
Verse 1 to 3. Ó fi yé wa pé
Let us understand.
ó ní ẹnìkan wà lábẹ́ ọ̀run bẹ́ẹ̀.
There is one man on this earth that has never spoken lie and never He said there is no one.
Tí ò parọ́ rí. Tí ò parọ́ rí. Ó wá ní kò rí bẹ́ẹ̀. Ta ló report Job? Ta ló report Job?
Who was recommending Job? Who reported Job? It was God.
Ìkọ́ nǹkan ló kà, nǹkan ló kà. Job 2. 2, 2.
Níwájú Ọlọ́run láti ṣàkóso wọn láti pé níwájú Olúwa láti fẹ́ tí olùwọ́ wà láti ta ọlọ́pàá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Please.
Ẹ jẹ́ ká kúrò níbi irọ́.
Let us stay away from lying.
Ṣé Sátánì lè dúró síbi tí Ọlọ́run wà?
Can Satan stand where God is?
Ṣé ó possible?
Is it possible?
Ká múná lọ sí kó kúkú wà bí.
Maybe this place became dark.
Lẹ́yìn kí ló tún wá wà láàárín òkùnkùn? Ah, no now.
It's not possible.
No. Immediately tó bá ti tọ́nà gbàrà.
As soon as
Kí ló máa ṣẹlẹ̀? Darkness disappear.
Satan will disappear.
Ọlọ́run kan yẹn ló ń bèrè question lọ́wọ́ ara ẹ̀. Ó fẹ́ test Job.
It was that same God that is
The time of testing in the time that he tested period.
He wants to Nígbà Ìgbà ìdánwò rẹ̀ ni.
That is testing period. But nígbà tó sọ, ó wá ń sọ fún ara ẹ̀ pé ṣé that woman was not loyal for nothing?
But when he said he was telling himself that Was that ṣé
You have made a fence around the man.
Nítorí pé ó fi ṣe ààbò yíká.
Around the man.
Ó fi ṣe ààbò yíká.
That was the reason why the man is exceptional.
Ìyẹn ní ìdí tí ọkùnrin náà tí ò ṣe gbẹ̀yìn.
He said no. He said no. Awọ fún awọ.
Ohun gbogbo tí ènìyàn wí, òun yóò fi ra ẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ rẹ̀ kí ẹ sì ti tọ́ egungun rẹ̀ àti ara rẹ̀, títí yóò sì bọ́ ojú rẹ̀.
Hallelujah.
Hallelujah.
It's the same man.
Ẹnìkan yìí náà ló sọ.
When you look at the book of Exodus, Exodus 14, Number 21 to 28.
Bàbá wo ìwé Ẹ́sọ́dù. Orí 14. Èyí tí
He said when everything was prolonged, wọ́n ní Ọlọ́run sọ̀kalẹ̀ láti ọ̀run. Hallelujah. Ọlọ́run sọ̀kalẹ̀ láti ọ̀run.
The Lord came from heaven.
Iwájú ẹ̀ ní máa.
The front was fire.
Láti ní ìlọdẹ́yìn òkùnkùn.
And from here there is darkness. The same person, ẹnìkan náà ló. Kábíyèsí.
Ẹ tí ìkà ń jẹ́.
Haven't you read it before?
Ìwọ tó ń ṣàgbèrè, ìwọ ló máa jìyà ẹ̀.
You that you have been doing fornication, you will suffer it alone.
Ìwọ tó ń pa, ìwọ ló máa jìyà
And you that you are lying, you will suffer it alone.
Bẹ́ẹ̀ni ìwọ tó lóò fẹ́ bá anybody ṣe, ìwọ ló máa jìyà ẹ̀.
And you said you don't want to do with anybody, you will suffer it.
Ìwọ tó ń parọ́, ìwọ ló máa jìyà ẹ̀.
You that you are lying, you will
Ọlọ́run ò ní gbà ẹ́ lẹ̀ lọ́wọ́ anybody.
God will not save you from anybody.
Hallelujah.
Hallelujah.
Ó ní nígbà tí wọn ò tètè parí.
He said when you were not being killed on Ìwé Ẹ́sọ́dù orí 14.
That Exodus 14. Ó ní Olúwa sọ̀kalẹ̀ sáàárín wọn.
And the Lord descended into their midst.
Iwájú rẹ̀ ìmọ́lẹ̀.
Ahead of him is fire, and backward there is darkness.
Ẹ̀yìn rẹ̀ òkùnkùn.
Yes.
Ó sì ṣe nígbà tó òwúrọ̀. Olúwa bojú wo ọba Íjíbítì láàárín ọjọ́ tí àwọn ọkùnrin nípa ọmọ àwọn Íjíbítì níyà. Ó sì ní ẹgbẹ́ ogun wọn. Wọ́n sì wọ títí àwọn ará Íjíbítì wí pé, ìjẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì, nítorí Olúwa ti bá
Ó mọ Bíbélì pick, mo ti kóòtù kan dá gbogbo ẹ̀ pọ̀. Ó ka Bíbélì dáadáa rí. Then ó sọ̀kalẹ̀ sáàárín wọn.
He came into their midst.
He protected them out of the river.
Ó dáàbò bò wọ́n kúrò nínú And the Egyptians, they were moving their feet and they died in the spot.
Then àwọn Íjíbítì wọ́n fẹsẹ̀ gbálẹ̀, wọ́n dẹ̀ kú. Ta ló dá àwọn méjèèjì?
Who created them both?
Ẹ́ Ta ló dá àwọn méjèèjì?
Who created them? Who created them?
There is promotion in time.
Èyí tí ń ṣe ìtẹ̀síwájú wà nínú àsìkò.
There is death in time.
Èyí tí ń ṣe ìdánwò wà nínú
When you look at the book of 1 King 21, verse 10, 11, 12, 13, he said, "Why are you so bitter? Why are you so bitter?
Kí ló dé tí inú rẹ̀
Is it because the Naboth vineyard?" He said, "Don't worry. We are going to write a letter.
Nítorí a ó kọ̀wé.
Tell the people in the city.
Sọ fún àwọn èèyàn ní èyí.
We will tell them."
A máa sọ fún wọn.
Eh?
Àwọn ọkùnrin náà àti àwọn ènìyàn, àwọn ọlọ́lá tí wọ́n ṣe àwọn ìlú náà, wọ́n sì dìde sẹ́yìn ṣe ìránṣẹ́ wọn, wọ́n sì kọ̀ sí i, wọ́n wí pé ìwé tí ó fi ránṣẹ́ sí wa, wọ́n sì kéde ààwẹ̀, wọ́n sì fi Nábótì sí ipò ọlá láàrin àwọn ènìyàn. Ọkùnrin sì dúró, àwọn ọmọ Fásitì, wọ́n sì jókòó síwájú rẹ̀, àwọn ọmọ Fásitì wá sì jẹ́ pa á.
Hallelujah.
Hallelujah.
Naboth vineyard nìyẹn o.
Nípa èyí tí ń ṣe ọgbà àjàrà
Only give me your father's inheritance.
Ó ní fún mi ní èyí tí ń ṣe ogún ilé bàbá rẹ̀.
I will never give it to you.
Ó ní mi ò lè fún ẹ.
Then at the end of the day,
Nípa ní gbogbo rẹ̀ tán.
àwọn obìnrin yọ.
The women came appeared.
Ìyàwó ẹ̀ sọ fún pé kábíyèsí.
The wife said that, "Our king,
Torí Nábòtì ló fi ló fi jẹ.
is it because of Naboth that you did not eat?
Don't worry.
Don't worry.
A máa kọ lẹ́tà.
We will write a letter that he wants to destroy your kingdom.
Bó fẹ́ dàjọba rú. Àwọn mú àwọn èèyàn burúkú méjì tẹ̀lé.
And we will now choose some people concerning him so that they can kill him.
Wọ́n wá pa á. Naboth vineyard yẹn wá di tiwa.
And so that that ọgbà àjàrà, it will now become ours.
Hallelujah.
Hallelujah.
Wọ́n dẹ̀ pa Nábòtì.
And they killed Naboth.
Tí Ọlọ́run bá wà nú ayé,
If God is inside the world,
tó bá fẹ́ pa ọmọ kékeré, Ọlọ́run ò ní gbà.
If you want to kill a young baby,
Tó bá fẹ́ pé Ọlọ́run wà nú bíi,
if God were is to be inside here,
oyún mẹ́tẹ̀ẹ̀ta tó ṣẹ́ fọ́kọ yẹn, Ọlọ́run ò ní gbà.
Those three pregnancies that you aborted,
Tó bá jẹ́ pé Ọlọ́run wà nínú bíi nínú ayé,
if God happens to be in this world,
o ò ní lọ sẹ́kìtì láti lọ mọ́ òògùn tó fẹ́ dà sínú oúnjẹ wá mọ́tò àti parí lọ́nà.
You will not go to Ekiti.
Ọ̀pọ̀ wà ní onígbéraga.
Those that are inside the world are arrogant.
Èmi mo bára mi.
And they
Onígbà kò
Nobody can molest you.
Irọ́ ló pa.
You are a liar.
Ó lè sìnkú ara rẹ̀.
You cannot bury yourself.
Gbogbo nǹkan tó dì mọ́ra tó múra tó.
Everything that you are holding for,
Wọ́n sì máa gbé ẹgbẹ́ yìí kò ló máa
they will put you at the backyard of the house.
Wọ́n wá mú kọ̀ọ̀kan tó fi fọ ewúrẹ́.
And they will use what they use.
Gbogbo àwọn ikọ̀ ẹ̀mọ́ ẹ̀ wọ́n fi kọ̀ọ̀kan bóde láti.
All those your body, they will use sponge to wash everything.
Àti gbogbo abẹ́
And every, even the under will be rust.
Bẹ́ẹ̀ni ìwọ ọkùnrin kẹ̀rí.
And you as a man,
Wàhálà ọ̀pá ìyìn àti iwájú tó fi bàlú jẹ́.
Even that
Wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n máa fi kọ̀ọ̀kan gbé.
Yes, And that time is almost here.
Àsìkò yẹn ti tó dé. Wọ́n pààkì ẹ̀.
Before you know, the corpse is packed and buried. And that is the end.
Proverbs 16.
Yes.
Ohun mẹ́fà ni ojú Olúwa kórìíra. Nítòótọ́, méje ló nira sí ọkàn. Ojú ìgbéraga, ètè èké, ọwọ́ tí ó bá ẹ̀jọ̀ láì sílẹ̀, àyà tí ó wà búburú, ẹni tó sáré ní ṣe kí ṣe sí ìwà ìkà. Ẹlẹ́rìí tí kò ṣe jáde, èyí tó bá ìdílé arákùnrin rẹ̀.
Hallelujah. Nínú bolówà.
Where is it?
Ẹ ti rí. Ẹ sọ fún Adébóyè kó má dà yín láàmú mọ́.
Tell the
Ẹni kádébóyè máa ṣe bíi Marcus kó dájú.
Tell Adeboye to
Ẹni kó yédè kó dájú díẹ̀.
Tell Adeboye.
I want to build a auditorium of 100,000 capacity. Kò ní ìdí ẹ̀.
He doesn't need that.
Ọlọ́run ò ní ìdí gbogbo.
God does not need all of that.
Ọlọ́run ò gbé nílé tán fọwọ́ Inú mi ló ń gbé.
God is not living in a house He lives in your heart.
Tó bá ti gbọ́ pé I'm going to leave that church. I'm going to leave that church.
Máa fi ìjọ yẹn sílẹ̀.
Ẹ jẹ́ kí wèrè máa lọ.
Allow the madman to go.
Ẹ má jẹ́ kó dúró lẹ́jẹ́ kó Torí ó lè dá mẹ́sì kó sùn kó má jí.
Don't allow him to wait. Let him go. Because he might sleep at night and not wake up.
Níbo lẹni fẹ́ rówó láti gbókùú láti ní lọ sílẹ̀ Ìgbò?
Then
Níbo lẹni fẹ́ rówó owó láti gbókùú láti ní lọ sọ́ọ̀rẹ́?
where will you get the money to Allow him or her to go.
Ẹ jẹ́ kó máa lọ. Hallelujah.
Hallelujah.
Church ò ní register.
The church does not have a register.
Even Elijah ní signboard.
Even Elisha does not have a signboard.
Ta ló wà ní lọ́sẹ̀ yìí?
Who was here during this week?
Ta ló wà láyìíká yìí lọ́sẹ̀ yìí?
Who was in the
Ó dàbí ẹni pé wọ́n lọ sí gbogbo èrò kan máa bọ̀.
It's just like they
Báwo lọ̀sẹ̀ yìí ṣe rí àlejò?
How was those that were coming around to the church?
Sá Èrò ti pọ̀ jù.
There were so much people around.
Kí wọ́n dẹ̀ tí rí nǹkan kan.
And yet they have seen nothing yet.
Torí mo sọ fún wọn pé Sátidé lọ́básanjọ́ máa kú.
Because I told them that it's Saturday.
Òru Friday to Saturday ló kọ́ síbẹ̀.
That is the midnight of Friday to Saturday.
Màmá ń bẹ̀rù pé kí kàn wọ́n date ẹ̀.
I wanted to see the date.
Wọ́n ti fi ọ̀rí.
They are yet to show me the date.
Láti Friday, òru Friday ló máa
They made me understand that it is Friday night to Saturday.
tí ò ní jí.
That we sleep and never wake up.
Àwọn tó síwájú ilé wa tó jà OBJ nínú time náà ló wà.
I will say, Oh, this is so serious. It is all embedded in time.
Hallelujah.
Hallelujah.
Ikú ẹ̀yin tẹ jòkó yìí pàápàá kò ní kí wọ́n wà Ìgbẹ́ ní time.
Even the death of you that Ó wà nínú àsìkò.
Ó rotate lọ.
It is rotating.
Ó rotate lọ.
It's moving.
Hallelujah.
Hallelujah.
Òun lẹ́yìn àtọ́lọ́ fẹ́ lọ sí embassy.
It's just like the
Ó lọ fẹ́ lọ sí embassy.
You want to go to embassy by 4 o'clock.
Ní 4 o'clock. Ó gbé alarm sí 4.
He was putting the time on 4.
Nígbà tó máa tají, ó tiẹ̀ ti wẹ̀, ó ti sùn láti 8.
And by the time he woke up, Finally he has bathed from 8 a.m.
Àwọn áńgẹ́lì wá jí ní 9 láàárọ̀.
And the angels woke him up by 9 a.m. in the morning.
Ṣé kò jíire?
And they did not wake up.
Ṣé kò jíire? Ṣé Ọlọ́run ló rán l'embassy àbí òun ló gba appointment?
Was it God that sent him to go to embassy or he sent himself?
Ẹ dàbí kábíyèsí.
It's just like Kabiyesi.
Ó ní kí ní yẹn ò tí ì bọ́ sí torí old document náà ni.
He said that The old document.
Ó document ọdún tó kọjá.
Kábíyèsí. Okay.
Máa wà nú ẹ̀mí.
Always be in spirit.
Òun náà máa lò date náà date
They will use all those things the same date.
Ó lè fi délẹ̀.
He said, yeah.
Lọ wàásù Wednesday, lọ wàásù
Go and preach on Wednesdays.
Lẹ́yìn wàásù.
And after the preaching,
Tó bá lè wàásù.
But if you say, if you say you are not preaching, the thing will be hanging.
Síbẹ̀. Because he said, in the book of Daniel, Daniel 1 verse 8, Daniel 2, from verse 10 to 17, Daniel 3, from verse 14 to the end, but Daniel 4, from verse 23, 27, 28.
Nítorí tó sọ pé ìwé Daniel Daniel
Only now I know.
Nísìnyí ni mo mọ̀.
Nebuchadnezzar sọ pé, ó sọ pé, now the time has come for me to appreciate God.
Nebuchadnezzar said that. He said that. Nígbà yìí lásìkò náà Fún mi láti mọ
No one is like God.
Wípé láti mọ rírì Ọlọ́run wípé kò sí pé kò sọ̀rọ̀ bí Ọlọ́run.
Daniel 4, 4, from verse 16.
Daniel
Oh, no, 21. Yes, Daniel 4.
Ibi tí wọ́n ti dàgbà tí ó sì lágbára, èyí dá ré
Lọ sí 31.
Bí ọ̀rọ̀ náà sì ti wà lẹ́nu ọba, ohùn kan fọ̀ láti ọ̀run wá pé, Nebukadnessari ọba, ìwọ wọn yóò sọ fún un pé a gbé ìjọba kúrò
A gba ìjọba kúrò
The kingdom is taken from you.
Ìwọ kúrò láti òní. Ìgbé rẹ̀ láti òní àwọn ẹranko wọ́n ó máa jẹ́ koríko bí màálù. Ìwọ mọ̀ pé ọ̀gá olórí ṣe.
Hallelujah! Hallelujah! Nígbà tí Nebuchadnezzar máa padà, he asked from the people in the city, Why was in the forest with the dungeon?
After I went the Nebuchadnezzar, ó béèrè lọ́wọ́ àwọn ènìyàn. Nítorí nígbà tó wà láginjù,
What happened to the city?
Kí ló ṣẹlẹ̀ nígbà tí kò sí?
Yes. Yes.
Wà lọ́dọ̀ mi àwọn ìgbìmọ̀ àti àwọn ìjòyè sí ìfàsẹ́yìn yìí á fi ẹsẹ̀ ìjọba múlẹ̀ nínú ìjọba.
Ìkọ́jọ́ ìkọ́jú.
A sì lè kó láàrin ìlú. Ó sì lè koríko bí màálù. A sì mú kí òun ṣẹ́kù ní ara títí irun orí rẹ̀ gẹ́gẹ́ bí ìwẹ̀.
Yes. Yes.
Èékánná rẹ̀ sì dàbí ti ẹyẹ. Ní òpin ìgbà náà, ẹ̀mí Nebukadnessari sì gbójú Nebukadnessari sì gbójú
Ẹ ní sùúrù díẹ̀.
Hold on, please.
Wọ́n máa ń ṣe pedicure.
People that are doing pedicure, The manager, Brother Kio,
Iye cure. Ní àwọn kíọ̀. Wọ́n máa ń ṣe fún Nebukadnezar.
They used to do it for
Torí bàtà Ọlọ́run tẹ̀.
Then when God
Wọ́n ní gbogbo ẹ̀kọ́ ẹ̀ jáde.
All the And his eye was like a madman.
Bí wọ́n bẹ̀rẹ̀ fún wẹ́ẹ́.
That is a king.
Ìwọ wá jòkó sílé mú ká yí.
And you are seated at home, you are feasting.
Nígbà tí ẹ̀mí náà wá padà wá.
And when the spirit
Yes.
Ẹ̀mí Nebukadnessari sì gbé orí sókè sí ọ̀run. Òye
Òye rẹ̀ padà tọ́ wá.
He was made
Yes. Hallelujah.
Hallelujah. He began to appreciate God.
Àgbéraga ẹ lọ ṣọ́ra yín. Àgbéraga ẹ lọ ṣọ́ra. Òjò ẹ̀sán kò mí sókè lọ́rọ̀. Ọ̀rẹ́ Ọlọ́run.
Hallelujah.
Ẹ gbọ́ bórí yẹn ṣe lọ.
Do you understand?
Ẹ̀yin lè ṣe wá bí tí ọkàn yín le.
Those of you that are here that you are still stone-hearted, Go and be careful.
Ẹ lọ ṣọ́ra yín. Ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe.
The word of God is like a proverb.
Ẹ jòkó.
Let's have a seat.
Hallelujah.
Hallelujah.
Ànígbẹ́ ṣe tán.
We will not
Torí mo ti sọ fún wa lórí òkè yìí.
Because they have told us
Ẹ má parọ́ mọ́ ẹ̀mí mímọ́.
Do not lie against the Holy Spirit.
Ó dìgbà tẹ́mi bá darí wa.
Is it like the Spirit direct us?
Let's do the needful and the
Let ẹ jẹ́ ká ṣe ohun gbogbo ní àsìkò tí ó yẹ.
Hallelujah.
Hallelujah.
Lánàá, wọn ò ní kí n sọ fún yín, but màá sọ fún yín.
Yesterday, I was not asked to tell you, but I will tell you.
Ẹnìkan wá, ó gòkè.
Somebody came around. He climbed up the stairs.
Wọ́n lè máa ti ṣìnà fún.
Wolima has consulted for him or her.
Wọ́n wá kó owó ìwá kí sànńdẹ̀.
And when the papers of the revelation were being,
Ọkàn ènìyàn kan wá wá síwájú mi.
and the spirit of the person, the mind came to my place.
Ó ní kì í ṣe nǹkan tó ń fẹ́ gbọ́ ló wà mí.
The spirit was saying that this is not what he or she wanted to hear. That that is not the reason he's here.
Ó dẹ̀ ti rẹ̀ mí.
And I was tired.
Mo ní kó máa lọ sí church.
I told the person to go back to the church.
Mo ṣe wá ṣìnà fún tó
And I began the consultation all over.
Ó ní sà.
He said, "Sir,"
Bí wọ́n ṣe sọ pé ibi yìí rí
I said, the same way this place is being told, And that is exactly what she has experienced.
ló wọ́n ṣe báyìí. Hallelujah.
Hallelujah.
Kì í ṣe pé ẹni tó kọ́ ṣìnà fún òsì orí.
It is not that the first person
Ọwọ́ òfin wọn ò jẹ́ kó wọnú bẹ́ẹ̀sì ẹ̀.
But she was not being shown the highest base.
Hallelujah.
Hallelujah.
Jesus.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́.
Please.
Ọjọ́ kan la máa kú o.
One day we all shall die.
Nítorí ọjọ́ mẹ́ta, ìgbà mẹ́ta náà ló wà.
It is just three seasons.
Ó ga ọjọ́ pé ẹ ti wá látàárọ̀.
Ah, we have been here since morning.
Wòlíì Marcus ti kú lánàá.
Marcus died yesterday. Oh, it's God.
He's a good man.
Ah,
Ee, Ọlọ́run tó máa ṣe o.
Hey, Around what time?
Aago wo ni? Aago 3 ni àwọn ọmọ rẹ̀ fi ẹ̀ síbẹ̀ nìkan ló Wọ́n ti bá tiẹ̀ lọ.
The children were not there. He has gone with his own. And what next?
Mo ti bá tèmi lọ.
I have gone my way.
Because we are visitors here.
Nítorí pé àlejò ni wá.
Inú máa ń bàjẹ́.
Even the
Tí wọ́n bá wọ ìgbówó ayé máyà.
When I see people that is holding the world,
Nígbà tó pọ̀ láti mú ìyá yín.
Then you were coming
You came with nothing.
Oh, mú nǹkan kan wá.
Bẹ́ẹ̀ ọ̀sọ̀ wọ́n jẹ́ kí ìbí ńlá yìí.
And now you now come and you are holding everything to yourself.
Àwọn olùkọ́ níbi ẹ̀.
Nígbà tó bá tún fi bíbá yìí And you will check your hands.
Wọ́n yà tuntun wọ́n wá. Ẹ má ṣe fẹ́ràn ayé. Ẹ̀hẹ́. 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 Yes. Ẹ̀hẹ́. Ó ti tó. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Ẹnìkan lánàá.
Somebody yesterday,
Nǹkan kan wà tí ó bá mi ṣe.
There is something he did for me.
Ó wá kówó yẹn wá fún mi.
And he brought forth the money.
Wọ́n ní kó máa mú kó lọ fi ṣe weekend.
I asked the person to take the money
Kò sí bí 30 minutes.
And 30 minutes later, he just came back to He began to sweep the office.
Ó kàn dé pẹ̀lú balẹ̀ sí ọ́fíìsì. Ó lọ sí balẹ̀ sí bá Ó bá jẹ́ owó tí mo dá ṣe.
I said, if it is the
Nínú àwọn tó bá ti ní má gbá wọn dànù o.
Among the please,
Orí wálé ti bá bí láàárọ̀ o.
Because Wale has swept Go not sweep them away.
Má gbá wọn dànù. Tẹ bá dọ́gba yìí gbà mí.
If you come to this yard,
Ẹ gbọ́dọ̀ jẹ́ ní tó ní sùúrù.
You must be one who is patient.
Wèrè gbígbẹ.
There is a dry madness
Àwọn wèrè tẹ̀sẹ̀ wọ̀ Bí wọ́n ṣe ń tẹ̀sí lọ́wọ́lọ́wọ́.
and those that are into
Gbogbo ẹ̀ la máa rí kílẹ̀.
We have every one of them here.
Bàbá ilé ojú wa lélẹ́lẹ́lẹ́ lọ́wọ́.
Some places will be so hard.
Ta ló ta bèbí lọ́wọ́ ẹ̀?
Who collected your labubu?
Èwo ní tèmi ń bẹ̀?
Who do you have your labubu now?
Máa yà yà fún.
I will make way for him.
Àní daddy, kí lẹ fẹ́ rán mi sí ma?
He said, "Daddy, What do you want to send me?
Mi ò tó rán iṣẹ́.
I am not up to the one who can send you.
Máa bá tèmi lọ
Please go your way. Go, go, go your way.
Why so? Because a ti jẹ́ kí time kọjá wá.
Because we have allowed time to elude us.
Time ti lọ.
Time has eluded us.
Tó bá máa di next month.
And ní oṣù tó bọ̀, We cannot plant corn again.
A lè gbin àgbàdo mọ́. Last month, iṣu ti jáde ní East.
In the last month, Yam has been harvested in the east and in the north.
Iṣu ti jáde ní ilẹ̀ Igbo. That's okay. Another season for fresh yam.
Ìgbà mìíràn fún èso iṣu tuntun.
Time make the yam develop.
Àkókò jẹ́ kí iṣu yìí kó dàgbà sókè.
Hallelujah.
Hallelujah.
Ká tó dúró, ṣé ó yé yín lè nìṣẹ́?
Do you understand this?
Torí àwọn àgbàpọ̀ àdúrà aládàáda tẹ́ ń gbà.
Because of all these unwanted prayers that you are saying,
Olúwa bá mi lọ gba gbèsè.
Lord, go and help me collect my All those that are owing Oh Lord, bring customers.
Lọ́wọ́. Olúwa mú customer wá. Ẹbí ẹ mélòó ló ní káyọ̀?
How many of your relatives
Tó ń jùrù káàkiri.
And you are moving all about?
Ó ló ń gbéyàn tó lọ sékìtì.
He said he carried someone
Ó ń gbéyàn tó lọ sí Àkúrẹ́.
And the one who is going to Akure,
Ọlọ́run máa jẹ́ kó ìjọba dàrú.
I just pray that you do not
Tó bá lọ sí òbá padà.
You go and did not return.
Ó ti gbà ó ṣe time nìyẹn.
It is bye bye to you.
Ó ti lọ rí tẹ́lẹ̀.
It is always
Ilé ọ̀fẹ́ rí bẹ́ẹ̀.
This one wants to be like that.
God is inside the time.
Ọlọ́run wà nínú àsìkò.
Ẹ ronú time yìí.
You should think about your time.
Hallelujah.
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 Ẹnìkan wá síbí lọ́sẹ̀ yìí.
Somebody came around this week.
Ní last 2 weeks gbà tó wá.
Nígbà ọ̀sẹ̀ 2 sẹ́yìn.
Kò lè gún bẹ̀ yẹn.
The person could not lift his leg.
Àwọn ní madam.
I said, "Madam,
Tẹ́ ẹ̀ bá tètè ẹ máa kú ní April tó bọ̀ o.
if you do not
Ó ní láti ṣe gbà. Ìyá oníbodè.
Ìyá oníbodè.
Lọ sí guest house.
Go to guest house.
Gbé agolo ọ̀dà.
Carry
Ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Kò sínú agolo ọ̀dà kó máa gbé lọ.
Put it into the
Nígbà tó máa fi dé lánàá, ṣe ló yan kiri.
And by the time she did the person began to,
Ó ti jòrò.
she was moving.
Oníṣòwò ní kú ní April mọ́.
She said, "I hope she will not die in April."
Because nígbà kú ló fẹ́ bá.
It was not It was she that wanted
Owó ló para ẹ̀. Tó ń jí ẹran ọ̀bẹ. Wọ́n ti ní cancer.
All those cow meat is bringing cancer.
Ìyàwó ló rà.
They are the one that bought it.
Lọ́lọ́run náà ra bọ̀kọ̀tọ̀ fún.
Was it God that bought it?
Ṣé Jésù ló dé àgbọ̀n kalẹ̀?
Was it Jesus that
Ọlọ́run má jẹ́ kẹ́ pàdé àwọn tó wá láti lóyún.
I just pray you do not meet with those that came from abroad.
Kò bá tẹ́lẹ̀ táwọn tó wà l'Amẹ́ríkà ti ń jẹ.
If you see where Americans are eating bouquet, dry dry meat, and
Pọ̀nmọ́ gbígbẹ, pọ̀nmọ́ tútù, ẹsẹ̀ ẹran, ike ẹran, àgbọ̀nsalẹ̀, itọ́ ẹran àti irú ẹran.
different types of
Mo ní kí ló dé?
I said, "Why? Why?"
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ̀bẹ̀ take it easy.
Why not take this easy?
Ẹ̀bẹ̀ take it easy.
Why not take it easy?
Ojú ọ̀rọ̀ lárí wọ́n wá wá kó sáyà.
They have not been rich before, and before you know
Wọ́n bá ti jẹ́ títí títí ẹ̀yin á tún yọ.
Before they eat it, even the tooth will fall off, And they will be having toothache.
Ẹ̀yin á tún bẹ̀rẹ̀ sí í yọ. Hallelujah.
Hallelujah.
Ìgbà díẹ̀ ni.
It is all for a short while.
We are just passing through here.
A kàn ń kọjá lọ ni.
Time ni.
It's all about time.
Where is the Jeremy?
Is Zerubabel.
Where is it?
Zik.
Where is Wanya?
Wanyawuda.
Where is Buhari?
Buhari dà?
Hallelujah. Where is your new ọdún 24? Then where is Ọba Ìjẹ̀bú Òde? Where is Ojúde Ọba? Ṣé kójúde ọba dání? Yá! Kò tí ẹ̀ lẹ́yìn ọba dání lọ.
He did not even bring the
Gbogbo àwọn aṣọ tó ti sójúde ọba, gbogbo ẹ̀rọ máa dànù. Ẹ̀bẹ̀ wá rántí pé ìfẹ́ ta ni àwa fi wá.
And you did not remember that. On whose will are we alive?
Ìfẹ́ Ọlọ́run ni.
It is on the will of God.
Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ ti rí pé time lágbára?
You understand that time is See, time is so powerful.
Ṣé ẹ ti rí pé time lágbára? Nígbà táwọn custom wà ní age of 18.
When custom one is in the age of 18,
Gym ni wọ́n mú go.
Ah, she was so fresh and looking so good.
But tí ń sìn wọn lé wọnú ìgò mọ́.
But now she cannot Not going into the bottle again.
ìgò ti já wọn lẹ̀.
The bottle has left her.
Wọ́n ti tóbi ju ìgò àti ká fọ́ọ̀mù yẹn dá.
She's bigger than the bottle, except to break the bottle.
Lẹ́nu ọjọ́ 3 ẹnì nìkan nínú DPA, ó lọ mú fọ́tò tó fi join custom tó ṣe tìgbà tó ṣe wà pa. Mi ò dárúkọ ní ìbọ̀dì. Ó dúró tán bẹ̀, ó fi dáná ara ẹ̀. Time ti lọ.
Time is gone. Hallelujah.
Mo rántí àǹtí bọ́sẹ̀ kan ní chọ́ọ̀chì ti Àlímọ̀ṣọ́.
I remember one auntie Bose
Bàbá ṣe ṣiṣẹ́ ń bá gbogbo gíláàsì.
When she was
Ẹ̀kan ṣe èmi pẹ̀lú mọ̀tẹ́. Ẹ̀tú lérí kìíní wọn yóò lò kú lérí.
She said she was searching the house.
Hallelujah jàre. Ẹ́ okay.
Ẹ máa wọ àwọn tí ń bẹ lókè.
Ẹ̀hẹ́.
Kì í ṣe àwọn tí ń
Ṣèbí wọ́n ló bá rẹ̀ lọ́dún ìlànà tó rán sí ẹ̀dá rí ìpàdé mi sọ.
Hallelujah. I hope if you not tell Mommy Tucker, I will tell you. I hope you will not tell Mommy Tucker. Okay. Somebody took my purse. Not Mommy Tucker. She thought I had slept. She said,
Tó bá ń bọ̀ sí máa ń fi ẹgbọ́.
If you, Hallelujah. Má ṣe jẹ́ kí má ṣe fi àsìkò rẹ ṣòfò. Ó sọ ní ìwé Ẹ́kísódù 5 ẹsẹ̀ 10. Ó ní jẹ́ kí àwọn èèyàn mi tó lọ. Ìyẹn Ẹ́kísódù orí 8. Lọ sọ fún Mósè. Lọ sọ fún Mósè wípé kó lọ pẹ̀lú àwọn èèyàn mi. Nígbà tí wọ́n ń sin èyí tí ń ṣe òkú àkọ́bí wọn. May you not tell your children. Sọ fún òótọ́ fún wọn. I will not tell you something. Somebody is still dragging with me on the phone. So because of these children that want to marry, that they want to get married, we'll follow them. We'll be advising them gradually. Oníṣẹ́ mo wà ń bẹ̀, mo ní bẹ́ẹ̀ ni. I am here. I said, "Sorry, sir, sir. I am not among those that will advise."
Máa fa orí ẹ̀ wálẹ̀.
Even if I do, please don't be annoyed. And that is me.
Whoever that loves the child will deal with it. Me, the one that will stand by the, then I will bend up before him or her. May the stick of this authority, staff of authority not. That is how I that is chapter. Don't allow any help person to rule you. I remember today, The chief judge ìlú yìí, ní ọdún 40 sẹ́yìn, he was going to London.
The chief judge of this state.
He was taking two children. When they got there, the children were supposed to go for the wọ́n ní òtútù ti pọ̀ jù. They booked a cab for him and he did what he has to do and left. And he went to meet them in school. Ó ní mò ń mú àwọn ọmọ mi méjèèjì sí. He left the money and bread. He brought them back to Nigeria. One of them happened to be the commissioner in Alausa. A child is a child. You are their father and mother till Jesus Christ. Ìwé Sámúẹ́lì kìíní, orí kẹfà, orí keje, orí kẹjọ. Those children did not do how they are supposed to behave. They were carrying forth the covenant of God. Eli died a sudden death at the age of 89. It was the children that killed him.
Lórí kẹ̀kẹ́ náà, àpótí pẹ̀lú ẹlẹ́rìí wúrà náà àti ère ìlọ́dì wọn. Àwọn abọ́bàwí náà sì lọ tààrà sí ọ̀nà Bẹ́tẹ́lẹ́ sí Íṣì. 1 Samuel 6, 1 verse 10.
No, just go to it.
Kí ẹ̀yin kí o gbé àpótí Olúwa àwọn ẹ̀kẹ́ náà. Kí ẹ̀yin tó sì fi ohun èlò wúrà wọn nì. Kí ẹ̀yin yá fún wọn nítorí ẹbọ ìrékọjá.
Hey, chapter 8.
Ó sì ṣe nígbà tí Samuel jẹ́ arúgbó, òun sì gbé àwọn ọmọ rẹ̀ jẹ́ onídàájọ́. Orúkọ àkọ́bí rẹ̀ jẹ́
Two things happened. Samuel has become speaking old. Time has wheeled him into and even the children that should be. Wọ́n jẹ́ alágbèrè, wọ́n jẹ́ èèyàn burúkú, wọ́n ò lè kó àwọn èèyàn jọ. Hallelujah.
Àwọn ẹ̀kọ́ sì ní máa. Wọ́n sì sọ ère
It is. Oh yeah. Well. Do you understand? If you allow time to elude you, whatever you ought to do in the morning and you did not do, you cannot get it back. Tó o bá jẹ́ òpè ní ọmọ ọdún 40, o ti di òmùgọ̀ títí ayérayé. Do you understand?
Ó ní ìgbà tí kò ní mọ́ra.
The time for you to accommodate people and the time for you to stay away from people. The time for you to laugh nígbà gbogbo ìgbà and for you time for you to cry. The time for you to throw away stones. The same house you built, your power cannot do it for you. You have to do away with it. All that you don't understand? Do you not understand? You look at those people that are seated in the seven, even we put 2 million from they should start from that. We blow whistle for them to run 100 meters from here to Saudi. As soon then some will even run this way. That is just the reality. Do you understand? Was it someone that is? Is it someone that is? We are the one that wasted our time.
And cannot get it back.
A dẹ̀ lè rí gbà padà.
Hallelujah.
Hallelujah.
Ẹnìkan wá sí ní lánàá.
Somebody came here yesterday.
My mate in 1978.
Ó jẹ́ ìdíṣe ọmọ ìjọ ní èdíṣe 1970. We attended same school in 78.
Nǹkan tó fẹ́ gbà mí ni pé
Why I'm afraid is that
all my mates
gbogbo àwọn ẹgbẹ́ mi,
wọ́n sọ fún mi pé àdúgbò máa ń yá.
they have been telling me that we know that you will flourish. We know you will be successful. I said, "What about you?
Ṣé o pé ìwọ òbí sùn?
You know you do not sleep.
Máa ń bá ìṣe.
You love work so much and you hate women."
Wọ́n lè lọ́wọ́ ìwà sí.
We might be in school.
Bàbá ọkọ̀ mi
They will go like this. And me, I will be going like a madman, holding my back. You are not to that level. You cannot get it from me.
Torí mo mọ̀ pé mo máa ń fẹ́ òun.
Because I know I will have a wife later, later. Then why are we holding people's breasts as people? And you are moving your bum. Why? What are we looking for? What is it we are looking after? You go to school, you take some clothes with you. It will soon you will be done with it. Some will have 10 kilo of bread, some will have 25 kilo of bread, some will have 400 kilo of bread. The breast will be so big. I said they have been destined to have it. I said that is their portion that is being given. Hallelujah. Hallelujah. We do not need these things. Look at where we are today. I did not know we Igbo gave birth. Hausa also gave birth. Elisha gave birth. That is Boda Atiku. The one who has died while standing is called Atiku. The one that said is about to die. And those, let him change his name. Hallelujah. Do you understand? You see, the one who received, he was going to school, even he was bending. Who sent you such errand? He just like a limping person. Even the mother needs treatment. Even the children need treatment too. Ṣé Ọlọ́run ni? Is it God? Ṣé Ọlọ́run ni? Ǹjẹ́ Ọlọ́run ni? For you to give, it is the suffering we are passing through, it is man, not God. Ìwọ ló fà á. Ìwọ ló fà á. Nítorí àsìkò. A nígbàgbọ́ wípé a máa rí ìgbà padà. A wò wípé a máa rí àkókò gbà. A lè rí ìgbà padà. Kò sí láéláé. Those that we were born together, ọmọ àkọ́bí wọn ti jẹ́ ọmọ 45 ó lé 6. I will not tell you about Iyaye. And he will just read my step when I was younger. Where is Iyaye going? You say, if you see what Dewale did there to I'll put my books together and I'll enter into my room. I go, I went, I was moving. As I moved to the front, Ẹ̀dá ọmọ aráyé. If we have accepted, that is the year that will he continue to help me? That is how you accepted for your parents, you accepted for your father. Do they have something to award to give you? Ẹ̀yin kan lọ́lọ́kọ̀ ìwà mi lọ, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀. Ìwà nílé láìṣe ìwà mi lọ, ẹnì kan lè láìṣe ìwà mi lọ, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yé o, mo ti mọ̀. You should continue like this. What I am saying, maybe you already know. Shall we pray? Ẹ lọ ṣiṣẹ́ lórí àkókò tí ò bá tí ì pẹ́ jù. Hallelujah. 3 days ago, 3 nights ago, somebody arrived at home from London, and I called Mommy Tope in the early hours. I said she should greet my guest. She said a guest in the midnight. The person came from London. Is he a man? I said, no, he's a woman. She said, a guest? Don't let her, if you don't want to greet her. He said, okay, I should give to her. I speak to my guest. The person happened to the child of her auntie. And she's so you don't not trust me. Mo ti mọ̀, mo ti mọ̀. The person happened to be her younger sister who arrived. The reason she wants to be hyper. Is there a woman that can like me with all this my nonsense? The person cannot spend 2 days with me. Me? Me that I am not very well. Okay. Hallelujah. Wolima? Is there anyone that can? It was the woman that destroyed that building. The woman destroyed Eden. And now I saw choir master. The wife was using her makeup and they are doing cross-legged. I move away from there. I am going, boy. I don't want trouble. Because one woman is a one trouble. Because they are never satisfied. Princess. Hallelujah. The woman are never satisfied.
I forgive. Hallelujah. Now you pray.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.